Kilarigbo Live TV.
Inú mi dùn, ayọ̀ mi kún, torí pé ó ṣe dandan kí ayọ̀ ẹni tó bá ń look up to you ó ṣojú yẹn. So I'm so happy, I'm overwhelmed, I'm happy that I'm alive to see today happen. Lágbára Ọlọ́run, á dàgbà, á dògbò. Gbogbo nǹkan tó ti ní sìn kékeré nínú nǹkan tó ṣì máa ní ni, inshallah, bíkúrà tó láì lẹ́yìn tó bá ṣọjọ́ òbí ẹ̀, àlékún owó wa tó máa wọlé, endorsement oríṣiríṣi, ẹ̀gbọ́n tó bá dá wọlé, a máa yọrí sí rere, inshallah, bíkúrà tó láì.
Disciple. Ayọ̀ kíkọ́ lọ́wọ́. Everybody say, hey, yóò ṣàkọ̀mọ́ Ọlọ́run. What is it? Dábì mi Sunday tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, ọmọ ọlọ́sáré ńkọ́, hey, ìkórè dẹ́kù. Ọ̀gá Kẹ́mi Akóredé, what is it, what is it, what is it, what is it? Adéwáṣọ àdúrà ti gbé òun délẹ̀, Pàṣẹ Olúwo ti wà lórí ìjókòó. Hey, interesting minute. Hey. What is it? My money. Another. What is it? Hey, fire banana. You can see what? Everybody say, hey, ayé, Kẹ́mi tó kàwé o. Ẹni tó kàwé, ṣùgbọ́n òun ló mọ Canada. Wetin? Hey, Kẹ́mi, Madam Sajẹ, Madam Títọ̀. Hey, ṣùgbọ́n òun ló mọ Jẹ́ ká tiẹ̀ ṣeré bí ẹ̀yà ká lọ lórí bíìtì rẹ̀. Ìjẹ́lì. Hey, hey. Hey, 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 hey. Láìsí ọkọ́, kò sí àdá, kò sí o. Ẹ̀yà wa ti fẹ́ dásì, ẹ jẹ́ ká sọ pé.
Orúkọ tèmi ni Rémi Adébáyọ̀ Ṣítàbí, tọ́pọ̀lọpọ̀ máa ń pè lọ́mọ Èkó pàtàkì. Iṣẹ́ tíátà ni mò ń ṣe o. Mo fàsìkò yìí kí gbogbo ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáńlá ayé, gbogbo bẹ́ẹ̀ bá ti ń wò wá, tẹ́ ti ń rí wa, pé ẹ kú ọdún, ẹ kú ìyèdún o, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà la máa ṣe láyé. Kẹ́mi Kórèdé la bá wá bí lẹ́nìí, ọmọ dáadáa ni, ọmọ gidi ni, ọmọ tó ṣe é fi yangàn ni. Ìdí tẹ́ fi rírú àwa yìí náà níbí nìyẹn. Ìdí tí irú wa yìí náà fi wá bí pé káwa bá ṣẹ̀yẹ ọjọ́ ìbí ẹ̀ nìyẹn. Á dàgbà, á dògbò, kò ní í ṣẹ́kù, kò jù bẹ́ẹ̀ lọ.
All the way from the CEO herself, the CEO of Honey Glow, èyí tí Alhaja Kẹ́mi Akóredé tí wọ́n jẹ́ brand and ambassador fún, ni wọ́n present a token
of
a token Mo bó ṣe ń pariwo lé kínní.
of
Lọ́jọ́ ayọ̀ rẹ, ó ní lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ. Hey! Olúwa ẹ tóbi o, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ọ́ wé o. Ẹ tóbi o. Ìgbà tó ní ìlú òtún bá wà ṣe ọ́ báyìí. Kòlókòló ìwọ ló kù.
Tí mo fẹ́ ṣẹ̀wọ̀ lọ́wọ́ àbí mo fẹ́ ṣe
Ẹ sọ pé
Alhaja Kẹ́mi Adétòrò Òjó. HMD ní wọ́n best, wọ́n best. Ọlọ́run Yusuf Bajaj Búlù MC Ọlọ́run kì í ròyìn ẹ títí láéláé. Ọlọ́run Yusuf Búlù Búlù káwọn lè bá fún ẹ lówó mítà mítà ni Búlù.
Owó tó bá ti wọ ní.
Ya, orúkọ tèmi ni Ọ̀túnba Abíọ́lá ọmọ Ajíbíkẹ́, aka Lúbúlúbú ojú ọlọ, babaláwo tí ò ráyè nonsense, àyè wàá dà kí ló kan rà wá báyìí. Kẹ́mi Kórèdé jọ ọmọ kan tó yẹ pé kò ríra ẹ̀, tó bá rágbàlagbà á tẹríba fún, tó bá rọmọdé á tẹríba fún, ó dẹ̀ máa ń jẹ́ nìkan tó máa ń bá yàn dámọ̀ràn. Ó n tó wà lọ́dà Kẹ́mi Kórèdé pọ̀ gan tí mi ò lè sọ. Ọjọ́ òbí tòní báyìí, kọ́lọ́ ń jẹ́ kó tún ṣe ọ̀pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ ọdún láyé.
Ìbá kọ́dá yìí o. Bíbí lọ pé àníkẹ́ mórí bá ṣẹ̀dá ọ̀run ọba tó dá mi wá sáyé. Paríparí ọlá ọba tí parí ọlá sínú ọlá fẹ́ni tó lọ́lá. Òjìnàgò ṣògo ọba tí ṣògo fẹ́ni tó lògo nípò rẹ̀. Aláṣẹ ìkáyé, òmìnira ọ̀rọ̀, àgbókọjá ogbó, àtọmọ bí ojú, àríranjú.
Abẹ̀sẹ̀ wíní, àbíyẹ́ méjèèjì wíní wíní o. Gbogbo ṣé kí n máa lọ òde ó dáa. Ẹ̀yin tí mo torí lẹ̀kẹ̀ tí mo mọ́rùn kùnú wọ́n sílẹ̀ ayé bíbí lọ pẹ́ mo lágbàgbọ́ ọ̀rọ̀ torí ìkànnì tún mi. Gbogbo ìbà ọ̀nà tọ̀, ọ̀nà gún, ọ̀nà ṣe wọ̀rọ̀kọ̀tọ̀ wọ́jà, ìbọn ọ̀nà tí mo tọ̀. Ọmọdé tòrò, ọ̀rọ̀ mi ò ní jiyàn, mi ò ní jẹ́ ẹ̀kọ́. Ẹ mọ̀ pé àṣà igbó ọmọ tó bá kéré o. Àṣà igbó ọmọ tó bá kéré. Àbẹ̀ní o, àṣà igbó ọmọ tó bá kéré o. Àṣà igbó ọmọ tó bá kéré. Àbẹ̀ní kéré, Àbẹ̀ní kéré, àṣà ò máa bọ́dọ̀ gbé. Àṣà igbó ọmọ, àṣà igbó ọmọ tó bá kéré o. Àṣà igbó ọmọ tó bá kéré. Ẹ wí pé o, àṣà igbó ọmọ tó bá kéré o. Àṣà igbó ọmọ tó bá kéré. Àbẹ̀ní kéré, Àbẹ̀ní kéré, àṣà ò máa bọ́dọ̀ gbé. Àṣà igbó. Adániwálé ayé lẹ́ni ṣé kí n máa lọ òde ó dà. Àbẹ̀ní Adé, ọmọ Adé tòrò, mo ráwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, látọ̀rí ọmọ lámínà Bajaj Yusuf MC, gbogbo yín ni mo kí, mi ò lólódì kankan. Àníkẹ́ Adédé àgbólóhùn bí ọ̀jẹ̀ ẹ̀sìn mi kẹ́kì mo gbọ́. Gbogbo ọmọ Oǹdó tí ń bẹ nínú ilé, mo gbé tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ gorí kí àwọn bàbá tẹ̀ ẹ̀yìn. Èjì ní gbé ni wọ́n jẹ́ òun, èjì ní gbé ni wọ́n jẹ́ òun, èjì ní gbé ni wọ́n jẹ́ òun. Ẹ̀kí mò kún ọmọ rò nílé, ẹ̀kí mò kún ò gbọ́dọ̀ jẹ́wé ẹran, bẹ́ẹ̀ ni wọn ò gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò bẹ̀. Ẹ̀kí mò kún ìjó kété ẹ̀ràn ajá ni wọ́n fi sọdún nílé bàbá tó bí wọn lọ́mọ. Ẹ̀jẹ̀ ẹ̀gbámọ̀jí ọmọ rò lọ́tà, mo padà wá kì í ọ̀sán sílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Èjì wẹ́rẹ́wẹ́rẹ́ kò jẹ́ kí inájà sàbẹ̀ ọmọ Adétòrò tòtò wẹ́rẹ́ ò jẹ́ inájà tìrè èjì dá tòtò dá.
Mo bá bọ́ ṣe kì mọ̀ gbọ́ ọmọ rẹ̀ nílé. Etí gbọ̀jà, etí gbọ̀jọ́, ọmọ orúkọ gbìyànjú bí erin fan, àgbẹ̀dẹ mi ṣùṣù lọ́nà tìrè. Ìrèmọ̀gún ní alágbẹ̀dẹ ìtẹ́wọ́ gbowó, ó yá ní ìdálẹ̀ tí mò ń lọ. Ẹ̀yin lọmọ rọ́wọ́rọ́wọ́ rọ́wọ́, ikú alágbẹ̀dẹ ò fẹ́ rọ́wọ́. Tọ́lọ́kọ́ talájà, wọ́n mọ̀ rò lọ́nà oko, wọn ní alágbẹ̀dẹ mọ̀ ló ti dẹ̀yìn wa. Àgbẹ̀rọ̀kọ́rọ́kọ́, tí tí ọ̀gá, àwọn gbà wípé ní alágbẹ̀dẹ òran ni, ìrètí bàbá wọn ti ń bọ̀ náà kọ́kọ́ wá.
Èjì ní gbé o, ọmọ awúkọ́ gbìnrín bí erin fọ́n, mo gùn fẹ̀gìrì bí òjòkù nílé ìrèmọ̀kúrò tí bọ̀ ló bá mi mọ́kọ́ wá. Èmi náà ní mùsùlùmọ̀ lágbẹ̀ẹ́dẹ fún bàbá tó bí ọlọ́mọ. Yahoo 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 ọlọ́gun akáàmúná alágbẹ̀dẹ àtètè kan àmọ́ jogún rẹ̀ mílẹ̀kùn tiwájú rẹ̀ àmọ́ jẹ́ fọlọ́mọdì fọlọ́mọdì yìí wò ní okòwò lárẹ̀rú oko tí kò yẹ wọ̀ fà oko tí kò bóra gbárí ìrẹ̀ òsì jẹ kẹ́ni má mú bọ̀gún lé olú wọn kì í mú rẹ̀ bọ̀gún nílé bàbá tó bí ọlọ́mọ. Jájájájá wá jájá o, ọmọdé tòrò èyí náà ni mo fọjọ́ nìkú wọn. Bajaj ẹgbàmọ̀jí ọmọ rògọ́ta olùgbọ́jọbí hm ọmọ alúgbọ́ rẹ tí mú mi kíkankíkan ọba márùn níbẹ̀ lóde tẹ̀gbá lákẹ́ àgùrà ọba ní í ṣe ọ̀sìnlẹ̀ olúbọ̀rà olóhùn òdùrú alákẹ́ tìlú ẹ̀gbá ń gbọ́sẹ̀ bẹ́ẹ̀ lálàáfíà rọ̀bà ní í ṣe ẹ̀gbá wọmú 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 lọ́rọ̀ òkè ẹ̀gbá nàmúnàmúnàmú ló ń wọ́rọ̀ ọmọ rò gbági ọ̀rọ̀ pọ̀pẹ́ bọ́bá jẹ́gi gbàgùdà lọ́rọ̀ mi lè fa ẹ̀jọ̀ máa pa lọ ewúrẹ́ ẹ̀gbá ọ̀rọ̀ jẹjẹrẹ ẹ̀gbá ó ní ewékewé ńlẹ̀rọ jẹ kó tó sanra àgùntàn ẹ̀gbá ọ̀rọ̀ jẹjẹrẹ ẹ̀gbá ó ní ewékewé ńlẹ̀rọ jẹ kó tó sanra ẹ̀gbá mò jí ọmọ ọ̀rọ̀ lọ́tà ẹ̀ máa gbọ́ ọjọ́ òun tọ́jọ́ mo ní mo fẹ́ mọ òrò fẹ́ máa gan mo fẹ́ mẹ́pa tẹ́rẹ́ tí pani lójú ẹ̀mí ẹ máa gbé ẹ̀yìn ọmọ Olúmọ, ẹ̀yìn ọmọ Olúmọ, ọmọ ẹgbà ẹ̀ ó yàyà Olúmọ, ẹ̀yìn ọmọ Olúmọ, ẹ̀yìn ọmọ Olúmọ, ọmọ ẹgbà ẹ̀ ó yàyà. Ẹ mọ̀ pé mo ní lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀ ibẹ̀ la gbé bí yìí sí o, ibẹ̀ la gbé wọn yìí dàgbà o, ilẹ̀ òní. Máyọ̀ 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 o lórí Olúmọ, máyọ̀ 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 o.
Alazan ògògò báwọn bá dójú èrè ìbàbà pẹ̀lú òréré ọlọ́run kí òréré ni mi ọmọ yẹ̀lú yẹ̀lú mo túnde èmi ti yẹ̀lú lóde tòní mo yẹ̀ ẹ́ dọ́dọ̀ ọmọ ẹ̀kímọ̀gùn òǹdó ẹ̀gín ọmọ arẹ́yìn jaja ọmọ apajá fún wọn ráwọ́ jẹ ẹ̀là ni mo kò èmi ò gbọ́dọ̀ jẹ́rẹ̀ ẹ̀gà ọjọ́ tí mo dọ́dọ̀ àwọn bàbá tiẹ̀ Àbẹ̀ní Olúwakẹ́mi Kórèdé mo ní mo fẹ́ jẹ alára wọ́n ní kí n joyè alára. Ẹ máa sọ pé Kwara lọ́kọ̀ Ìjẹ̀bú, Kwara lọ́kọ̀ Ìjẹ̀bú, Kwara lọ́kọ̀ Ìjẹ̀bú, Kwara lọ́kọ̀ Ìjẹ̀bú. Ibẹ̀ ní ibi ò Àjọkẹ́ mi pẹ̀lẹ́ ayọ̀ lómùlà pẹ̀rán ayọ̀ lọ́rọ̀ alágogo de àsìkò tó bá dọ́nà tòun bó bá délé kó bá mi kẹ́gbọ́n mi àìní àràn mo gbé bá mi pè ní gbèjègbèjọ ọmọ olómùlà pẹ̀rán ọmọ lọ́rọ̀ alágogo de àsìgbà lọ́nà tòun wọ́n mọ̀ pé òrí òní ìbàlẹ̀ kó mọ̀ ṣe yí nǹkan kan lójú Àyìndé lẹ́yìn Àyìndé ọmọ olómù apẹ̀rán mo bá ní tí mo bá jẹ nínú owó rẹ̀ ní tèmi bíbí lọ pé ànídàwọ̀ onífẹ̀ẹ́nu ẹ̀gùn wọ́rẹ̀ lúwa rẹ̀ nígbà kankan bẹ́ẹ̀ bá délé máa sọ pé Aláyìndé òní kú, Aláyìndé òní kú ooo, ikú dákun, ikú dákun má pa Aláyìndé alá.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́ Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.